BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùn bí àòjíire bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Àwẹ̀ di mélòó? Ó di méjì. Ẹ̀yin tí mùsùlùmí òdodo, ẹ̀yin tí ẹlẹ́sìn ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà la parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, nítorí àtútù kó wọn dé bìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́, ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní ni wípé ó ti padà bu ọwọ́ lù ó. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti padà bu ọwọ́ lù ó lẹ́yìn oríṣiríṣi awuyewuye. Kódà ó ṣe ààbò fún irúfẹ́ ìgbésẹ̀ yìí. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́n láàárọ̀ òní. Alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó máa sọ̀rọ̀, ó ní ẹ wò ó, mo ṣèlérí láti ṣe àmúlò ìlànà yìí níbi ètò ìdìbò tó wà lọ́nà. Ìlànà wo ló fẹ́ ṣe àmúlò rẹ̀ gangan? Ìjọ wo ló fẹ́ bẹ̀rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti fajúro sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, bí wọ́n ṣe ń nàka ẹ̀sùn ìwà kan sí àwọn adájọ́ àti ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Ó tútù wọnú wàhálà o, làásìgbò ìdààmú kò ní dé bá wa o. El-Rufai, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, bó ṣe ń bọ́ lọ́wọ́ àjọ EFCC ló tún ń bọ́ sí ọwọ́ àjọ ICPC lórí kíni? Ẹ̀ ń láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Wọ́n ti sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo a nílò ìrànlọ́wọ́ láti òkè láti gbógun ti àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ di mímọ̀. Ta ló sọ? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ní kí wọ́n lọ tì pa o ibùdó ohun àlùmọ́nì wa kan tó wà ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà látàrí ìṣẹ̀lẹ̀ tó wáyé níbẹ̀. Ìṣẹ̀lẹ̀ wo ló wáyé? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ò gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí orí omi wọ́n máa ń béèrè fún ìrànlọ́wọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Torí kíni? Kí ló fẹ́ fi wọ́n ṣe? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, wọ́n ti yànnàná àwọn nǹkan kan nípa ti bí àwọn ọba aládé kan ṣe ń sọ̀rọ̀ láàrin ìgbìmọ̀ ọba aládé. Kódà wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún fi wọ́n jẹ oyè tuntun kan. Kí lorúkọ oyè yìí? Ẹ láǹfààní láti rí gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú níbi tí àjọ ẹ̀ṣọ́ ojú pópó ti ìpínlẹ̀ Èkó LASTMA, ẹni ó ti ní ìpalára láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe awakọ̀ kan, èyí tí ó la iṣẹ́ abẹ lọ fún, ṣó yé àbí ó bá lọ? Ẹlẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè náà, tá a bá dé káwá máa yànnà náà. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله،
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn alhulamọ́, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbi láti máa sọjú abẹ níkòó, níbi láti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn ní òwúrọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye, lẹ́yìn ariwo wípé kò gbọ́dọ̀ wáyé, kò gbọ́dọ̀ di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti bu ọwọ́ lu ohun tó ní ṣe pẹ̀lú àbádòfin àtúnṣe ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ti wá sọ̀rọ̀, àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó fi mọ́ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, àwọn àjọ kan, wọ́n ti ń ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ìfàsẹ́yìn ni yóò jẹ́ fún wa o ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé irú eléyìí ó tún dàbí pé wọ́n fẹ́ fi dabarú nǹkan ṣáájú ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n kọ́kọ́ jáde gbangba wálé ní àná òde yìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC pé ẹ̀rù ló ń bà wọ́n, ẹ̀rù àti má pàdánù níbi ìdíje, níbi ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé irú ìgbésẹ̀ báyìí, bí wọ́n ṣe bu ọwọ́ lò ó, ó mà ti dàbí ìdúnkokò sí ìlọsíwájú ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló bu ọwọ́ lu àbádòfin yìí lánàá ní ilé ìgbìmọ̀ aṣòfin ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n wà ńbẹ̀ o, ni wọ́n dẹ̀ ṣe kíni, ni wọ́n dẹ̀ ṣe ẹ̀rí gbogbo rẹ̀ bó ṣe lọ. Wọ́n dẹ̀ sọ dímọ̀ pé kò mà tí ì kọjá wákàtí 24 tí ààrẹ Bọ́lá, tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n gbé yẹ̀wò, tí wọ́n sì rí i pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lò ó. Nípa níbi tí wọ́n ti ń ṣe gbogbo eléyìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí a nílò rẹ̀ fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ní bó ṣe di òfin báyìí, ó máa ní àwọn àǹfààní kan táwa náà yóò máa jẹ lábẹ́ ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn kan ò gbà ó. Kódà ẹnìkan láti inú ẹgbẹ́ òṣèlú, inú ẹgbẹ́ kan tí wọ́n pè ní Yaiga o, Samson Itodo, ó sọ, ó ṣàpèjúwe pé àbádòfin tó di òfin yìí kò yẹ kó wáyé rárá o, àtúnṣe lọ́nà bòmíì ló yẹ ká wá lọ, kì í ṣe àtúnṣe nípa ti bí yìí. Ó dẹ̀ ti wá di òfin báyìí, kí la fẹ́ ṣe sí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wò ó, inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe alága fún àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n alága Joash Amupitan. Òun ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ láti ibi tí a ti fẹ́ ṣe ti òpin ọ̀sẹ̀ yìí ní olúùlú ilẹ̀ wa Àbújá, máa ṣe àmúlò àwọn ìlànà tuntun wọ̀nyí, a máa ṣe àmúlò rẹ̀ o, níbi tá a ti máa fi èsì ètò ìdìbò ránṣẹ́ ní ìlànà ayárabíàṣá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bu ọwọ́ lù báyìí nínú ètò ìdìbò.
Ọdún 2027, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ tó sì sọ̀rọ̀ ìdánilójú níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ìlú Àbújá ní àná òde yìí. Bẹ́ẹ̀ ló ti jábọ̀ fún wọn wípé ó mà ti tó 1,100,600 sókè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti fi orúkọ sílẹ̀ fún ètò ìdìbò yìí. Bákan náà, àwọn ti rí àkọsílẹ̀ tó pọ̀ dáadáa nípa ti ètò ìdìbò tó fẹ́ wáyé ní olúùlú lẹ́wà Àbújá. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé oníkálukú ló ti fa olùdíje ara rẹ̀ ló ti fi í sílẹ̀ báyìí. Ó ní ó kéré tán, àwọn èèyàn tí wọ́n fẹ́ díje dupò ipò alága àti igbákejì ni wọ́n ti ń lọ bí 770. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe alága fún àjọ elétò ìdìbò INEC, Amúpìtàn, ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun á ṣèlérí o wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò tó fẹ́ wáyé yìí, gbogbo rẹ̀ ni yóò lọ ní ìrọwọ́rẹsẹ̀. Inú ìwé ìròyìn The Nation lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, adájọ́ Kudirat Kékeré Ẹkùn, ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n fajúro sí wọn ní pé ẹ dẹ́kun àti máa nàka ẹ̀sùn ìwà àjẹbánu sí wa nígbà tí ẹ ò ní ẹ̀rí máa jẹ́mi nìṣó nípa ti àwọn ìwà àjẹbánu yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ẹni tí ń ṣe adájọ́ àgbà Kudirat Kékeré Ẹkùn ló fi èròǹgbà rẹ̀ hàn ní àsìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ìbúra wọlé fún àwọn adájọ́ tuntun kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, inú mi ò dùn sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ló rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní ẹ̀ka ètò ìdájọ́ wípé ẹ wà lójúfò, ẹnikẹ́ni nínú yín tó bá jẹ̀bi ẹ̀sùn yìí, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ fi ọwọ́ òfin gbé kẹsẹ̀ jẹ́ kí ó jẹ iyán rẹ̀ níṣó. Adájọ́ àgbà Kékeré Ẹkùn ló sọ ọ́ di mímọ̀ ní àná òde yìí sí iwájú wípé ìwà àjẹbánu tí wọ́n fi ń kàn wá yìí kò tọ́, kò yẹ rárá. Láìsí ẹ̀rí máa jẹ́ mi nìṣó, kò yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa ṣe eléyìí sí wa. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé à ń ṣojúṣe wa, a sì ń rí i pé à ń ṣe dójú àmì fún ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ ètò ìdájọ́ ní lórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá wá ń sọ ọ̀rọ̀ wípé à ń lọ́wọ́ sí ìwà àjẹbánu tí ẹ̀dẹ̀ ní ẹ̀rí, ẹ̀rí pé ó kù díẹ̀ káàtó nípa eléyìí àti pé ẹ̀ ń bà wá lórúkọ jẹ́ ní inú ìwé ìròyìn The Nation ni wọ́n ti sọ eléyìí. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna. Láti ibìkan sí ibìkan ni o ni wọ́n ti ń fi iná mọ́, ni wọ́n ti ń fi ọwọ́ òfin gbé. Kò pẹ́ ṣáájú ní àwọn àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú níṣekúṣe, àjọ EFCC, ni wọ́n fi ọwọ́ òfin gbé Malam Nasiru El-Rufai kó tó di wípé àwọn àjọ ICPC wọ́n tún fi ìdí rẹ̀ múlẹ̀ o nínú àtẹ̀jáde wípé àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe Malam Nasiru El-Rufai yìí, wípé kó wá máa sọ ohun tí ó rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́ lápọ̀dọ̀ tiwọn. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n ti fi kan ẹni yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gómìnà Nasiru El-Rufai ó ti kúrò lọ́dọ̀ àjọ EFCC o, ọ̀dọ̀ àjọ tó ń rí sí ìwà àjẹbánu àtòhun tó fi ara pẹ́ ICPC ni wọ́n ti ní pé ó wà lásìkò yìí. Agbẹnusọ fún àjọ ICPC, Oko Odi, òun ló fi ìdí eléyìí múlẹ̀ wípé àwọn ń bá iṣẹ́ lọ lórí El-Rufai o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ má gbàgbé wípé ọjọ́ Ẹtì Friday náà ti gbìyànjú láti fi ọwọ́ òfin gbé ní pápákọ̀ òfurufú nígbà tó darí dé láti ìlú Cairo, ṣùgbọ́n ó mórí bọ́ lọ́wọ́ wọn. Ló fi sọ di mímọ̀ wípé òun á máa yọjú sí wọn láàrin ọ̀sẹ̀ yìí. Ó ti wá bẹ̀rẹ̀ o, bó ṣe ń kúrò lọ́dọ̀ àjọ EFCC ló ń bọ́ sí ọ̀dọ̀ ti àwọn ICPC. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ó tún ní ẹjọ́ kan jẹ́ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ wípé ó lọ ń tojú bọ nǹkan tó yẹ kó tojú bọ̀. Ọ̀rọ̀ yìí, Ọlọ́run á ṣàánú El-Rufai lórí ohun tó dáwọ́lé yìí. Nínú ìwé ìròyìn The Nation lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, Shehu Sani, ló ti sọ dímọ̀ pé èmi fara mọ́ o, mo fi taratara gba gbogbo eléyìí, ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà nípa bí wọ́n ṣe fi àwọn ọmọ ológun ránṣẹ́ láti rí i pé.
ìgbìyànjú àwọn ó so èso rere nípa ti àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà. Sani, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan èyí tí ó wáyé ní èní, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé bí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ń balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, ó dà bẹ́ẹ̀ o, nítorí a lè máa káwọ́ gbéra kí gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn agbésùmọ̀mí, kí wọ́n máa pa àwọn aláìṣẹ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí náà lèmi ṣe fi ọwọ́ sí o wípé káwọn aráabí yìí wá sí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wá ṣe ìrànlọ́wọ́ fún wa láti lè kojú àwọn aráabí yìí, ká sì rẹ́yìn wọn. Bákan náà ló sọ dímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó yẹ ká mọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti di aláìnílé lórí, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu wọn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Bí wọ́n bá wá ṣe ìrànlọ́wọ́ fún wa, ẹ jẹ́ ká tẹ́wọ́ gbà ó. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ìbáṣepọ̀ láàrin àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà àti ti ilẹ̀ Amẹ́ríkà ó máa dà púpọ̀ púpọ̀ fún wa. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí ń bá lọ tí ń bá dé, ká wá mú ìròyìn tó kù ká mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbí láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ibi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti pa láṣẹ wípé kí wọ́n lọ tì pa o ibùdó ohun àlùmọ́nì tí orílẹ̀-èdè Nàìjíríà tó fìdí kalẹ̀ sí ìlú kan tí wọ́n pè ní Zurak ní ìjọba ìbílẹ̀ Wase ní ìpínlẹ̀ Plateau, látàrí ikú àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ tí ó ń lọ bíi 37. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì àti ìdàgbàsókè rẹ̀, Délé Aláké, ló gba ẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná òde yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Ṣẹ́gun Tọ́mọrí, wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà tó àwọn létí wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti jáde kúrò láyé o, tí ọ̀pọ̀ àwọn ènìyàn bákan náà sì wà ní ilé ìwòsàn fún ìtọ́jú láti ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé irú nǹkan báyìí ó jẹ́ èyí tí ó ń kọ àwọn lóminú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ń lọ láti mọ ohun tó fa ikú àwọn ènìyàn yìí níbi ibùdó ohun àlùmọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ṣe àlàyé wípé gbogbo àwọn iṣẹ́ ìwádìí tó yẹ kí wọ́n ṣe àti àyíká tó yẹ kí wọ́n wò pé ṣé àwọn nǹkan dúró déédéé nípa tó ohun àlùmọ́nì níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí ni wọ́n ti bá wọn kẹ́dùn. Délé Aláké wá fi dá gbogbo àwọn ènìyàn lójú pé ẹ lọ́ fọkàn balẹ̀, bàbá ṣe ń parí iṣẹ́ ìwádìí yìí àbí bá ṣe ń tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ìwádìí, á máa fi tó ẹ̀yin ará ìlú létí. Lákòótán ló fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Plateau, ìyẹn Caleb Mutfwang, tó sì ṣàpèjúwe irú ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó burú jù, tó burú jáì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, inú ìwé ìròyìn Daily Post lẹ́tìrí yẹn ká. Ẹ jẹ́ n wá sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun orí omi, Navy. Àwọn náà ni wọ́n ti ń sọ̀rọ̀ kan lásìkò yìí wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, ẹ bá wa ṣe àgbélárugẹ àwọn ohun tí àwa náà ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Adarí fún ìròyìn nípa ti àjọ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Captain Abiodun Fọlọ́runṣọ́, òun ló ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ìwé ìròyìn kan ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ní Fọlọ́runṣọ́ Ti yànnàná àwọn àṣeyọrí tí iléeṣẹ́ ọmọ ológun orí omi ti ṣe láti ọdún mélòó kan sẹ́yìn di wákàtí ọ̀wọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ló sọ dímọ̀ pé ẹ wò ó, a ti kópa ribiribi nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Àwa ń rọ ẹ̀yin iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, a nílò ìrànlọ́wọ́ yín láti jẹ́ kí àṣeyọrí wa kó di mímọ̀ fún gbogbo àgbáńlá ayé. Fọlọ́runṣọ́ ẹni tí ó sọ eléyìí di mímọ̀ pé àbẹ̀wò wa lónìí ó lọ ní ìbámu pẹ̀lú ti ẹni tí ń ṣe ọ̀gá wa pátápátá lókè lọ́hùn-ún, Vice Admiral Idi Abbas, gẹ́gẹ́ bí òun náà ṣe fẹ́ ara jìn fún ìbáṣepọ̀ àwa àti àwọn àjọ elétò ìdìbò mìíràn. La ṣe ní ká tètè wá sí ọ̀dọ̀ yín, ká tó wá ṣe àbẹ̀wò sẹ́yìn náà, ká lè fi tó yín létí pé a nílò ìrànlọ́wọ́ yín nípa ti àwọn iṣẹ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kó di ìlú mọ̀ọ́ká, ẹ jẹ́ káwọn èèyàn náà mọ̀ pé àwọn ọmọ ológun orí omi, àwa náà à ń gbìyànjú nípa ti àwọn kankan èyí tí à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn The Nation ni mo ti rí kà láàárọ̀ òní. Ẹ jẹ́ ń wá sí ibi tí ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, níbi tí wọ́n ti ń yànnàná àwọn ọ̀rọ̀ kan, níbi tí àwọn èèyàn kan ti ń sọ di mímọ̀ wípé wọ́n yọ wá sẹ́yìn o, wọn kò kó wa rìnrìn àjò tí a jọ ń rìn yìí nípa ti ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ṣe ti wá gbọ́ sí ọ̀rọ̀ yìí, ló jẹ́ kó tètè jáde síta láti wá tan ìmọ́lẹ̀ sí wípé eléyìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀ rárá, kò sẹ́nikẹ́ni tá a yọ sẹ́yìn, àjọ máa ṣiṣẹ́ yìí ni tó fi máa yọrí, tó fi máa ṣe àṣeyọrí. Gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ṣe ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ dájúdájú wípé gbogbo àwọn ọba aládé yìí la jẹ́ ọ̀kan gbòógì nípa ti ìṣọ̀kan àti àwọn ìwà tá a bá ń wù láwùjọ. A kò gbọdọ̀ máa fi ẹnu kéré ara wa àbí tẹ́ńbẹ́lú ara wa nípa ti àwọn nǹkan tí kò yé wa tó yẹ kí a láyé ara wa dáadáa. Gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ṣe ti ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní àárín ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe lọ ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àgbékalẹ̀ rẹ̀. Bákan náà, ní àná òde yìí ni wọ́n fi ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ni wọ́n fi jẹ permanent chairman, olórí àwọn ọba aládé, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká wá sí inú ìwé ìròyìn The Nation, The Punch. Wọ́n gbé ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òṣìṣẹ́ ojú pópó kan, LASTMA, ni wọ́n ti ṣe ìpalára fún o láti ọwọ́ ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe awakọ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣe bẹ́ẹ̀ ni ó wáyé ní agbègbè kan tí wọ́n pè ní Ọjọ́ta Kétu. Wọ́n ní ibi tí wọ́n ti jọ wọ̀yá ìjà láàrin ara wọn ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ni wọ́n fi ṣe ìpalára fún òṣìṣẹ́ ojú pópó yìí. Ẹni tí ń ṣe adarí fún ìlanilóyẹ̀ ní àjọ ti àwọn LASTMA, Adébáyọ̀ Taofíìkì, ló yànnàná ọ̀rọ̀ yẹn délẹ̀ o. Ó ní ìfarapa tí ẹnì yìí ní ló máa la iṣẹ́ abẹ lọ, tó fi di wípé wọ́n rí wípé ẹ̀mí ẹ̀ kò ṣe kí ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni wọ́n wá fi léde wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó kọ àwọn lóminú gẹ́gẹ́ bí ó ṣe ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Bákan náà ni ẹni tí ń ṣe ọ̀gá wọn pátápátá, Ọlálékan Bákàrẹ́ Òkè, òun náà bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ọ̀rọ̀ yìí, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, tó sì ṣe àpèjúwe wípé kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, kò yẹ kí àwọn aráabí yìí máa kọlù wá ní ojoojúmọ́. Ó wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe àmúlò ojú pópó wípé kí wọ́n dẹ́kun nípa ti ìwà yìí, kí wọ́n yóò ṣe bẹ́ẹ̀ mọ́, wípé àwọn ń fi ara jìn láti rí pé gbogbo nǹkan lọ déédéé lójú pópó ní gbogbo ìgbìyànjú àwọn. Ẹ wo inú ìwé ìròyìn Daily Post lẹ́ ó ti rí ohun tá máa jẹ́ làwọn wá kiri àní pàdé ohun tí yóò jẹ́ wá. Gbogbo ohun tẹ́ bá rí sí àwọn ìròyìn tá a ti mú wá, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Níbi làwọn rí mọ́ fún ti àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ojú ni mí o, mi kì í ṣe àìmọ̀fólókò. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti bá wa sóde ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ń sọ dímọ̀ fún yín nípa ti ẹni tí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. Òun ni ó ti ń sọ ìdí pàtàkì tó ṣe fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀ wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray.
Ó ṣe àwọn àlàyé pé kì í ṣe nípa ti owó àbí nípa ti àmọ̀ràn téèyàn kan gbà òun, bí kò ṣe nípa ti ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí òun gbé, wípé lórílẹ̀‐èdè Italy èébú yẹn ti pọ̀ jù, wọn kò fi ìfẹ́ hàn sí òun gẹ́gẹ́ bí òun ṣe ń retí rẹ̀. Gẹ́gẹ́ bí Victor Osimhen ṣe ti wá ṣe àlàyé wípé kódà ní ìgbà kan wọ́n fẹ́ gbé igi dínà òun lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, tí ó sì hàn sí gbogbo ayé. Kódà àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ gbòógì ni wọ́n fẹ́ ra òun nígbà náà, ṣùgbọ́n àwọn aráabí wọ́n kọ̀ láti jẹ́ kí òun lọ. Ṣùgbọ́n òun dúpẹ́ wípé òun dúpẹ́ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray àti akọ́nimọ̀ọ́gbá wọn Okan Buruk, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé kí òun wá darapọ̀ mọ́ wọn pátápátá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ẹ wo Victor Osimhen, òun ni òun sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Israel Adesanya, àwọn tí wọ́n fi apá àti ọwọ́ jà. Israel Adesanya ló ti ṣe àpèjúwe ìjà tó wà ní iwájú rẹ̀ kojú ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Joe Pyfer, èyí tí yóò máa wáyé lọ́jọ́ 28 oṣù kẹta ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí ìjà kan tó ṣe gbòógì nínú ìrìn àjò ayé rẹ̀. Bẹ́ẹ̀ náà ló ń tẹnumọ́ wípé ẹ wò ó, lásìkò yìí bí mo ṣe ń bọ̀ padà sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, mo wá láti rí wípé ẹnikẹ́ni kò lè dá mi dúró. Adésànyà ẹni tí ó sọ eléyìí di mímọ̀. Ẹ má gbàgbé pé ó ti pàdánù ìjà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di wípé eléyìí yóò tún máa wáyé nínú ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, òun ò ní rẹpẹtẹ níbi ìjà yìí, ohun tó bá gbà ni òun yóò fi fún un. Lótìtọ́ àti lódodo, àwọn èèyàn kan tí ó rò wípé òun kò lè fakọyọ, òun kò lè ṣe dáadáa níbi ìjà náà, ṣùgbọ́n òun yóò ya ọ̀pọ̀ àwọn ènìyàn lẹ́nu gẹ́gẹ́ bí ìjà náà yóò ṣe wáyé sí ní ọjọ́ tí a wí yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnì kan tó ti fìgbà kan rí jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò tó ti di olóògbé. Ọ̀rọ̀ tí ń ṣe bí ọ̀rọ̀ láàárín ìyàwó rẹ̀ tó jẹ́ opó àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ lásìkò yìí o, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni ó ti di wípé wọ́n ti gba gbogbo ohun tó ní ṣe pẹ̀lú dúkìá lọ́wọ́ ìyàwó rẹ̀. Eléyìí ló wá mú kí ìyàwó rẹ̀ wá jáde síta gbangba wálíà wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣàánú mi, kí ló dé tí gbogbo àwọn mọ̀lẹ́bí yìí ṣe ń ṣe irú eléyìí sí mi? Kódà owó tí wọ́n fi ránṣẹ́ sí wa láti ọ̀dọ̀ àwọn àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò lórílẹ̀-èdè Ghana, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ti gbà lọ́wọ́ wa. Ẹ wo, gbogbo ẹ̀ pátápátá ni arábìnrin yìí ṣàlàyé sínú inú ìwé ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n fi tiwọn lẹ̀, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ nínú mọ̀lẹ́bí wọn. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ̀ Sevilla. Wọ́n ti fi òfin dè ó wípé ìfẹsẹ̀wọnsẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni kò ní láǹfààní láti ṣe ẹ̀rí rẹ̀ lẹ́yìn tí wọ́n gba káàdì pupa níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Alves níbi ìdíje Spanish La Liga. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé gbogbo iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe nípa ti ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, òun ni ó fi yọrí sí wípé wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn yìí ó, wọ́n sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò ní láǹfààní láti máa ṣẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ bíi méje gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi síta láti orílẹ̀-èdè Spain. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tiwọn, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáńláyé ní FIFA ni wọ́n ti sọ dímọ̀ pé ààrẹ wọn Gianni Infantino ló ti sọ dímọ̀ pé ṣe rí tíkẹ́ẹ̀tì fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó fẹ́ gbìnàyà nínú oṣù keje ọdún tí a wà yìí, àti tààtàn o, sold out ní gbogbo ẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan, gẹ́gẹ́ bí ó ṣe jáde sí gbangba wálíà wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè mìíràn, gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tíkẹ́ẹ̀tì lásìkò yìí, ó ní ṣe pẹ̀lú sùúrù ní o, nítorí gbogbo èyí tó wà lọ́wọ́ wa àti ta gbogbo ẹ̀ tán pátápátá. Ẹ jẹ́ ká wo ibi tí wọ́n tún máa gbé gbà láti rí i pé wọ́n yọ àwọn nǹkan wọ̀nyí síta padà, bóyá wọ́n á tún ń tà á àbí wọn ò ní tà á mọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó wá láti ọ̀dọ̀ àjọ FIFA. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Onyedika. Gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Club Brugge, ó ti sọ di mímọ̀ pé ó bá òun nínú jẹ́ púpọ̀ o wípé Raphael Onyedika, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé kò ní láǹfààní láti wà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní abala ìkejì tá a mọ̀ sí second leg. Ẹ má gbàgbé.
Wípé 3-3 ní ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì yìí gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lánàá, níbi tí Adémọ́lá Lookman náà ti rí dáúlà rẹ̀ lò tó gbá góòlù kan wọlé. Ọ̀sẹ̀ tí ń bọ̀, ọjọ́ Ìṣẹ́gun ló bọ́ sí, níbi tí àwọn méjèèjì yóò tún máa kojú ara wọn láti mọ ẹni tí yóò perégedé sí ìpele tí ó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ látinú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid àti Club Brugge. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Bukayo Saka. Bukayo Saka ló mà ti sàn kankan lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gbá àmì ayò 2-2 ní àná nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Bukayo Saka ló sọ dímọ̀ pé ẹ wò, a ò ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bukayo Saka, ẹni tó jẹ́ balógun lórí pápá lánàá nígbà tí Martin Odegaard kò sí nílé, ló fi sọ di mímọ̀ pé ẹ wò, gbogbo ohun tá a ṣe lánàá yẹn, ó kù díẹ̀ káàtó, ó bà òun nínú jẹ́ púpọ̀ púpọ̀ nísìnyí àti gba ìdíje ife ẹ̀yẹ wa, ó ti ń rí bákan lápá ọ̀dọ̀ àwọn èèyàn kan. Bukayo Saka òun ló ń sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí wọ́n gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves ní àná òde yìí. Ẹ wo, níbí làwọn máa rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn. Òòdú ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.